Pẹ̀lú Sheikh Suleimana ilé ya ẹ̀yìn odi. Gbogbo òkú Mùsùlùmí ọlọ́kẹ́ wọn gbàgbọ́ wọn.
Ẹni gbogbo àwa tí a wà ń bí.
Bàbá ní gbogbo àwọn eléyìí tá a wà ń bí.
Ó wù mí tí ẹ bá tẹ̀lé tí mo fẹ́ sọ yìí.
Yóò wọ àwọn àlùfáà tá a bá tẹ̀lé tí wọ́n fẹ́ sọ yìí.
A rí i pé kí eriri ànábì ọ̀ràn wọn náà látàkókò yìí.
Wọ́n bá fẹ́ kéde rẹ̀ ànábì ọ̀ràn wọn náà láti àkókò yìí lọ.
Mo fi Ọlọ́run àtànábì bẹ̀ ọ́.
Bàbá fi Olúwa tànábì bí ọ.
Dúró lérí ẹsẹ̀ rẹ kọ́ wáyé òun bá ànábì lẹ́ẹ̀mẹ́ta.
Tó lérí ẹsẹ̀ rẹ kó yòówó ànábì lẹ́ẹ̀mẹ́ta kó ga ju tẹgbẹ́ lọ. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Kájòkó padà.
Ká jókòó padà.
Mo kí ìjókòó àwọn àlùfáà látẹ̀lé bàbá wa ìmáàmù Ẹ̀pẹ́. Mo fi bàbá wa àgbà agbárígidó mọ̀, mo fi wọ́n kí yín. Mo kí àbá wa Sàláàtì níjòkó, bàbá wa Mọ́líkù Suleiman. Mo kí àbá wa Ismail. Mo kí àbá wa Zainu. Mo kí àbá wa lẹ́gbẹ̀ẹ́ wọn. Mo kí àbá wa, mo kí àbá wa, mo kẹ́yìn àbá torí àkókò ẹgbẹ́ ní jìmí. Mo kí àbá wa Arúgbókọlá. Mo kí bàbá wa Imam. Mo kí àbá wa Eléwu. Mo kí àbá, mo kí àbá. Mo wá pa gbogbo kíkí ẹ̀yìn àlùfáà papọ̀ bíi ti ń kí yín. Mo kí àbá wa Abdulwasi Atayese Aljakumali, ọmọ bàbá Àgbàlágége. Ẹsẹ̀ sẹ́wù náà kó lókè dáadáa. Ẹsẹ̀ kan sí, ẹsẹ̀ kan sí. Àbá wa Jackman, wọ́n ti ṣe wáàsí púpọ̀, wọ́n sì ti sọ kókó ọ̀rọ̀ púpọ̀, wọ́n sì ti sọ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ púpọ̀, lẹ́yìn tó ṣe pé bẹ́ẹ̀ ọba ní dààmú ara rẹ̀, èyí ò túbọ̀ rẹ̀ sọ pé òun ó tún ṣe wáàsí kan mọ́ pẹ̀lú adúrú gbogbo wáàsí tí bàbá wa Jákèmálì ti ṣe, tí bàbá wa Mọ́líkù Suleiman ti ṣe, pàápàá jùlọ bàbá wa láti Markaz bí tí wọ́n bá ti sọ̀rọ̀, gbogbo wa gbà pé bàbá Mudiru Markaz wọ́n sọ̀rọ̀ mbẹ́. Àwọn náà ti sọ̀rọ̀ olówó iyebíye fún wa. Gbogbo ń tẹ́ ẹ bá wa sọ, Ọlọ́run tí ó ṣiṣẹ́ lára wa. Wọ́n ṣe eléyìí láti mọ́ fún yín, wọ́n ṣe ní àwa mọ́ fún yín, wọ́n ṣe lásọ mọ́ fún yín, wọ́n ṣe lágbọ́ mọ́ fáwa náà. Iná àtọ́ iná.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Ẹni èmi ó kàn kí àwọn èèyàn.
Bàbá làwọn kàn kí àwọn èèyàn ní.
Èyí sì ṣàdúrà fún ọmọ àti bàbá ọlọ́mọ.
Bàbá ó sì ṣàdúrà fún ọmọ àti bàbá ọlọ́mọ.
Àdúrà náà wà kárí gbogbo àwa tá a wà ń bí.
Àdúrà náà wàá kárí gbogbo àwa tá a wà ń bí.
Naam, mo darí gbogbo kíkì yìí sọ́dọ̀ Aláàjì wa mi. Ọlọ́run bá lò sí fún yàn, kò ní sọ pé kéèyàn máa ń so kẹwàá wẹ̀yìn kẹmọ́ rí mọ́. Tọ́ba sì kún nǹkan ní àbáńgbà àríkà bá sọpọ́tì ẹ bá kọ́lọ́n sọpọ́tì kan àti iṣẹ́ àwọn tó bí yín. Ọba tó ṣàánú yín débẹ̀, àánú náà yóò dérí ọmọ, yóò dérí àwọn ọmọdé. Mo fi ẹnu àbá àgbàṣe wàhálì mi kí yín tí mo kọjú sí níbí látẹ̀rí Àlùfáà wa bọ́yá Abdulateef àbí gbogbo ntí Saoty ní kí àwọn àlùfáà tọrọ fún yín, gbogbo ẹ̀ ní ọ̀sẹ̀.
Àmín.
Àárín yín àtọ́lọ́ kò ní bàjẹ́.
Àmín.
Mo kí àfa ọmọ àfa àlífà ọmọ àlífà
Masha Allah.
Alhaji wa Adam olóko ọba wa Gbàlágége.
Alhaji wa Abdul Hakim.
Alhaji wa Abdulhakeem, gbogbo ntọ́ba mi fi dùn yín nú, ọ̀kankan ò ní dìbànújẹ́ ń bẹ̀.
Àmín.
Mo wá kí àfàgbà.
Masha Allah.
Bàbá Lámúnigun, ẹ máa bẹ pẹ̀lú ìyọnu Ọlọ́run.
Àmín.
Ọlọ́jọ́ bí a sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Bẹ́ẹ̀ni.
Inna shani'aka huwa al-abtar. Àmín.
Ajá bíbù.
Akramakum al-karim.
Ẹni ní ìṣẹ́jú kan sí kejì.
Láàrin ìṣẹ́jú kan sí kejì.
Kí Alqasimi ọba ránṣẹ́ sí ìjòkó àti Saoty làwọn etí.
Ìjòkó Alhaji wa. Alhaji wa kọ̀mọ́ndà.
Tí máa dúró ti olólùfẹ́ rẹ̀ ní gbogbo ìgbà ọ̀nà ní gbogbo àyè. Àbí bí.
Habiba anni wayarimi bil adawati ma ramani.
Kuli iza ma gibtu anhu wa arju linaibati zamani. Habibi man yaruddu sharra anni.
Eléyìí rẹ̀ kọ́ ní Allahu Akbar.
Habibi man yaruddu sharra anni wayarimi bil adawati ma ramani.
Naam.
Wayasifuni idha ma kibtu anhu وأرجو لنائبة الزمان.
Alhaji wa Saoty Arẹwà, bọ́ba bá yẹn rìn wọ́n nǹkan mẹ́rin lára rẹ̀, tọ́ọ̀bá ti rí mẹ́rẹ̀ẹ̀rin lára yẹn má bàa ṣe lókè rí púpọ̀.
Habibi.
Alqasimi, mẹ́rẹ̀ẹ̀rin ní ń bẹ lára rẹ̀ tó pé sí gbogbo àwọn tó ń bá a ṣe. Wọn náà tó ń bẹ mí lónìí, mo fẹ́ kó o fẹ́lẹ́ yìí ṣe wá sí i. Bóyá ayé rẹ fẹ́ da ọ̀rẹ́ lọ́padà bàjẹ́, bóyá ayé rẹ ti ń da ọ̀rẹ́ lọ́padà bàjẹ́, wọn náà kíyèsí. Tó o bá ti rí nǹkan mẹ́rin yìí lára yẹn, má bá a sọ̀rẹ́. Tó o bá ti ń bá a sọ̀rẹ́, dìlítì nọ́mbà rẹ, ọ̀rẹ́ kọ́.
Man yaruddu sharra anni wa arju linaibati zamani.
Dákúnṣe kí a gbèsè. Àbí bí.
Habibi man yaruddu sharra anni ويرمي بالعداوة من رماني.
Ó di méní. Ó di méjì.
ويصفني إذا ما غبت عنه.
Ó di mẹ́ta.
وأرجو لنائبة الزمان.
Bàbá ní ọ̀kọ́kọ́ ẹni tí wọ́n mọ̀ lọ́rẹ̀ àbí bí.
حبيبي من يرد شر عني.
Òun lẹni tí ń dá aburú padà tọ́ba nípa aburú bẹ́ẹ̀ ṣe mí.
يرد الشر عني.
Tí alikọ́sì mi máa ń bá yẹn ṣe, gbogbo ntọ́ ní yóò fi dìfẹ́ǹdì yẹn, gbogbo ntọ́ mọ̀ yóò máa fi dìfẹ́ǹdì yẹn. Ntọ́tọ̀ bá ń bá yẹn ṣe títí ń wọ aburú pé aburú ń bọ̀ wá bọ̀ tọ́wá yà sẹ́gbẹ́ kan, eléyìí bu ni sáfù kìí sọ̀rọ̀.
من يرد الشر عني ويرمي بالعداوة من رماني.
Ó ti méjì. Ọ̀rẹ́ ẹlẹ́ẹ̀kejì, òun lẹ́nu tó ti pé yóò máa bọ́ ọ dá ẹni tí bá ń bú ọ lóhùn. Lọ́tọ̀ bá ti pè yẹn lọ́rẹ̀ tí wọ́n wá ń bú ọ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí ò lè fèsì fẹ́ni tí ń bú ọ, ọ̀rẹ́ kọ́ ọ̀tá ni. Ọwọ́ ni wọ́n ń wí, wọ́n ń bú ọ̀rẹ́ rẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ọwọ́ lọ sọ̀rọ̀, eléyìí bú ni ọ. Ọ̀rẹ́ gidi ọmọ fún Àwọn tí ń bú ọ̀rẹ́ rẹ lésì kọ́dà bí òsín bẹ́ẹ̀. Wọ́n máa wá ní kí wàhálà rẹ pọ̀ sí. Ọmọ ní ọ̀rẹ́ mi lẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ láì dáa. Jọ́tà bá ti ń sọ̀rọ̀ olólùfẹ́ rẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ, tó o bá ti dákẹ́, ọ̀tá nìwọ náà, ó kì í sọ̀rẹ́.
ويصفوا لي إذا ما جبت عنه.
Bí àlùkò bá ń bá yẹn ṣe, tó bá gbúrò pé ọ̀ ń bọ́ ń tọ̀ ń sọ̀tá, àlùkò sì ní báwọn náà sọ̀rẹ́ mọ́. Nípa ọ̀ ń bá ọ̀rẹ́ mi sọ̀tá. Tẹ́yà bá sọ ọ̀rọ̀ Sàùtí láì da lẹ́gbẹ̀ẹ́ àlùkò, àlùkò sì sọra rẹ̀ dò tó ń tọ̀. Kọ́dà tó ń fẹ́ràn àlùkò yóò ní rárá, ọ̀ fẹ́ràn ẹni tí mo fẹ́ràn. Tó bá fẹ́ rí pípọ̀ ojú àlùkò, ìwọ sọ ń tó burú nípa Sàùtí lẹ́sẹ̀ kan ní ó yí padà. Ó ní bàbá yẹn mọ̀ sọ pé gbogbo ń tẹ́ bá ní ẹ pátì, ẹ gbọ́dọ̀ mọ̀wé eléyìí di tí mo fẹ́ ni. Tó bá pẹ́ lòmíì ni bí mo ti pariwo pé àrùn ìtọ́ sọ ní pé tọ̀ ṣe ìráyè ni àwa náà mọ̀ ẹ̀kọ́ náà yín pọ̀ ká máa ṣe bẹ́ẹ̀ ó di méjì.
ويصفوا لي إذا ما جبت عنه.
Ẹlẹ́kẹta nù wọ́n yẹ sí fúlí.
يصفوا لي إذا ما جبت عنه.
Ọ̀rẹ́ rẹ gidi òun lọ ọ̀rẹ́ rẹ tí wọ́n máa ròyìn rẹ ní rere nígbà tó o bá sí ń bẹ̀. Yóò máa fi ọ̀rọ̀ rẹ da àwọn ọ̀tá rẹ lérí rú. Ibi táwọn ọ̀tá rẹ bá pọ̀ sí ọ̀wà ni ẹ mọ̀ ọ̀rẹ́ mi kàn pìrìtẹ́ǹdì lówó burúkú bẹ́ẹ̀ lọ. Ṣé báwa la súnmọ́? Ṣé báwa la ń bá a ṣe? Nígbà fọ́ọ̀mù ni kò tó bẹ́ẹ̀, àwa mọ ibi tó mọ. Tó yẹ pé bẹ́ẹ̀ lọ ń sọ nípa ọ̀rẹ́ rẹ, ó kì í ṣe lérí rẹ, lérí bú ni ọ́. Ibi táyì kọ́ bá jòkó yóò sọ ọ̀rọ̀ sàwọ́. Tó bá wọ̀ tún tó wò sí tó ọ̀rẹ́ nìkan ọ wà rí. Yóò wá ní kò ní dọjọ́ òní káwọ́ padà. Èèyàn bẹ́ẹ̀ lànìkọ́. Ní ìtúgbọ́ yìí wù rí, Èkó ló wà láti bí ọ̀sẹ̀ 2. Wọ́n wá bímọ, èyí tó wọ́n tún fi wálé.
Ọmọ tí wọ́n náà sì tún wá bí máa ń lé.
Ọmọ tiẹ̀ náà bẹ́ẹ̀ lé tóbi wọn dá ẹ̀mí ìwọ̀n ò gbé kó wọ́n tó lọlé, òun lè má lè wá mọ́ tó wọ́n fẹ́ kọ́ máa bẹ́ẹ̀ mí kó fi díjọ́ kó mọ́. Ẹ wo ìfẹ́ tó lágbára. Alukọ́sì mi, ọba mi tó gbé ọ̀gá òní rẹ̀ ọ̀lẹ́. Ìjọba jálàbí worldwide, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, kì í ṣẹnìkan tó yẹ pé èèyàn ló sọ bẹ́ẹ̀, inú ti bí tóun ò fẹ́ kọ́ tàkà tó báyìí. Àmọ́ Ọlọ́run ló sọ, ọ wá fi sẹ́nu àwọn kan. Inú ẹnu àwọn tó fi sínú ní Sàùtí náà wà. Wọ́n wá ń wí, Ọlọ́run wá ń gbà. Ọba mi ò ní fi ọ̀rọ̀ rẹ sẹ́nu aráyé láburú.
Àmín.
Ó ń rí, ó sì ń ná. Kò ti sẹ́wọ̀n àti kan lọ níjọ́ ní pé gbogbo àwọn àfọ̀hún jálàbí tá máa ga tá máa tún lọlẹ̀ padà, ahun ló kó bá wọn. Owó jálàbí èso owó tẹ̀yàn kó pamọ́, èèyàn máa ń ná ni. Àṣẹ wo ni wọ́n fi banu fọlọ́hún tó fi ní ọmọ ṣé tí fi ń ṣe? Wọ́n náà máa ná, ọmọ fi dúpẹ́ fọlọ́hún ni. Bẹ́ẹ̀ ni àlùkò máa ná, kọ́dà bẹ́ẹ̀ bàbá bàrí àyè náà ṣe máa ná. Gbogbo ẹni tí bá tí wàá máa ná bẹ́ẹ̀ kò ní lọlẹ̀. Lè ṣe àṣeyọrí ire ọlọ́jọ́ máa bá ilé ní gbogbo nǹkan.
آمين.
Inna a'tayna.
الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، صل لربك وانحر، إن شانئك هو الأبتر. آمين.
Níparí, mo wá darí sọ́dọ̀ Alhaji wa Saudi.
Máa ṣe lọ. Bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Èèyàn ní sẹ́rù èyí kò màmá lábọ́. Èèyàn ní sẹ́rù èyí kò màmá rere. Bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ.
Báwo ló ti ń ṣe gangan? Ta ni ọmọ ṣe lọ? Bó ti ń ṣe ni pé ọmọ ìyá tó bí ọ níyà, ọ̀dá bàbá tó bí ọmọ ní bàbá. Nínú àwọn olórin ayé tọ́jọ́ ń fújì, ẹni tí tún ṣe bẹ́ẹ̀ jù òun náà ní Pasuma. Kéèpì ìyá tó bí ṣeré. Ẹ wá wo bí ọ̀rọ̀ Paso ti rí láàrin àwọn ẹgbẹ́ ẹ̀.
Èmi máa wí dáadáa pé pàṣọ kọrin táwọn ti ń kọrin, àmọ́ àwọn ti ń kọrin gán. Ó wí fún wọn ní pàṣọ ọ kọrin bí àwọn ti ń kọrin fa, àmọ́ ìfẹ́ ìyá rẹ ó mú orí ti Ọlọ́run ọwọ́ àdọ̀gà kó wa. Alájọ wa Saoty, gbogbo ẹ̀bùn lọ́lọ́ mú ọ, àmọ́ èyí tó mú ọ jù tí bí ń ti ń ṣe fún ọ yóò fi ní dúró tí ó sì ní dúró láéláé.
Àmín.
Òun náà ní ìfẹ́ màmá tó bí ọ. Ọ fẹ́ràn wọn, ó mú un lọ́kùnkúndùn. Ọba mi wá yọ sí ọ ìpè bó ti fẹ́ràn ìyá òun, tí ìyá òun fẹ́ràn ìwọ náà ìfi hàn ọ́. Tí ọba jẹ́ fífi hàn àbáwá arówókọlà, ìjọ tí ìyá kú, ọwọ́ ṣe pé déédéé ìjọ náà làwa bímọ yìí níjọ́ Àlàmísì yóò tún wá ṣe ọwọ́ jẹ́ déédéé iye aago tí ìyá kú gangan, déédéé iye aago tẹ̀mí bọ́ lára ìyá gangan, déédéé iye aago òun lọ́mọ bọ́ nígbà tí ìyá rẹ̀ sẹ́ni pé àmì ni tó nítumọ̀ wípé mo fi hàn ọ́ ipò tó wà sí ìyá tó bí ọ àti àánú tó ní sí ìyá náà àti ìfẹ́ tó ní sí ìyá náà. Ọlọ́run ni mo fi mo dá a padà fún ọ lóore. Ìwọ́n tó ń bẹ ń bí pẹ̀lú mi lónìí, tó bá ṣe kọ́ fẹ́ ìyá tó bí ọ, tó ọmọ pàtàkì ẹ̀, dákun tó mọ̀ sí i, torí pé ìfẹ́ ìyá rẹ ni ó bí àgbéga fún ọ, ni ó bí àánú fún ọ, ni ó bí gbígbàdúrà fún ọ, ni ó bí oríire fún ọ. Tọ́ba yẹ pé ọ̀kà ìyá rẹ kún, o sì mọ̀ ìyá rẹ ní bàbàrà, àtọ́ ọba ga tẹ́lẹ̀ ọjà bọ̀, tọ́ba dáa fún ọ tẹ́lẹ̀ yóò burú. Àpèjúwe ni lára Alhaji wa Saoty Arẹwà, bàbá wa Jákèmọ́lì ti gbé wá fún wa. Ẹ wọ bọ́lọ̀ ń ṣe fi tẹ̀léra wọn ní ntọ́ba nínú jẹ́, ẹ wá wọ bọ́lọ̀ ń ṣe tó wá gbé wá ní ntọ́dùn mọ́. Tọ́ba yí ọ, tọ́ba rí níwàásí ìpín eré téèyàn máa pín lára òbí Alhaji wa Saoty ẹ̀rí pín gbogbo ọmọnìyàn láyé 100% lè ríire wa. Ọwọ́ níbi tí kálukú tí ó níbi tá a ti ń rí ọláwọn tí wọ́n dá àjọ sí wa láà ẹ̀kọ́ tí wọ́n fi ọmú kò ń bínú 100% eríire rẹ, ìjẹ́ èèyàn rẹ, báwo ló ṣe pé sí ọlá, ibo ló ti wá, kó lè bá àmọ́ ibi tó ṣiṣẹ́ rẹ sí.
يا ابن آدم رزقك من إلهك على سبعة أقسام.
100% á sì kí ìjẹ́ èèyàn ọmọnìyàn ọ̀nà méje lọ́lọ́run ti sàájọ tó fi pé sára èèyàn.
40 من أمك.
Ó di méjì.
و10 من أبيك.
Ó di méjì.
و10 من أسرتك.
Ó di mẹ́ta.
و10 من معلمك.
Ó di mẹ́rin.
و10 من أحبابك.
Ó di márùn-ún.
و10 من أعدائك.
Ó di mẹ́fà.
و10 من نفسك.
Ó ní kí ni èyí?
يا ابن آدم.
Ìwọ ọmọnìyàn tá a jọ wà nínú ọgbà yìí tó ń gbọ́ mi yékéyéké.
رزقك من إلهك.
Àsìkí rẹ, ìjẹ́ èèyàn rẹ, 100% àsìkí rẹ.
على سبعة أقسام.
Ọ̀nà méje lọ́lọ́run ọba rẹ ti bọ́ gbàájọ tó fi wá bọ́ sí ọlá báyìí.
40 من أمك.
40% oríire ló gbà lọ́dọ̀ ìyá tó bí ọ.
و10 من أبيك.
10% péré ni bàbá rẹ fi kún.
و10 من أسرتك.
Àwọn fámìlì yìí wọ́n dá eríire 10% jọ fún ọ.
و10 من معلمك.
10% orí lọ́dọ̀ àfa rẹ tó kọ́.
Àbí lọ́dọ̀ ọ̀gá rẹ tó ti kọ́ṣẹ́, àbí lọ́dọ̀ tíṣà rẹ, eríire tó rí lọ́dọ̀ wọn 10 péré ni.
وعشرة من أحبابك.
Gbogbo àwọn tí wọ́n fi ọ orí eríire 10% lọ́dọ̀ àwọn náà.
وعشرة من أعدائك.
10% àwọn ọ̀tá rẹ ni wọ́n wá jẹ́ òde bẹ́ẹ̀. Tẹ́yìn ọba ń lọ́ta kò ní débi tí ń lọ.